Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣàlàáfíà lẹwà. Ẹyẹ èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ àwọn ṣàìkóníà yìí o. Ẹ bá mú ṣàìkóníà àbí ká fi wọn àwọn èèyàn. Ẹyẹ èèyàn, àǹfà, ṣàlàáfíà lẹwà. Ẹ gbọ́ ni. To your tent, O ye Israel. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ṣe òyìnbó yẹn fún mi, òyìnbó yẹn ò yé mi. To your tent, O ye Israel. Ah, have education yìí náà ní. Ẹ rí mi báyìí, ẹ rí tọwọ́ mi, ring ẹ̀ rèé o. Ẹ má lọ mú ring eléyìí láàyè o. Ring ẹ̀ lélẹ́yìí, ring eléyìí rèé o, ring ẹ̀ rèé o, tọwọ́ ẹ̀ rèé o. To your tent, O ye Israel. O ye, O ye Israel. O ye Israel. To your tent, O ye Israel. Ah, ṣé ẹ rí bọ̀dà tó ń pè ní gbàgede àbí kí lorúkọ wọn yẹn ti ń jẹ́? Bọ̀dà gbàgede àbí kí lorúkọ wọn yẹn ti ń jẹ́? Pẹ́ńkẹ́lẹ́. Ebi ò rí irú ayé wọn rí lájọ́ mo ti ń rìn. Ah, ẹ rí, wọ́n máa mú wọ́n máa mú lọ ni. Wọ́n ròyìn bọ̀ ṣe ń ṣe látàárọ̀ nígbà tí mo lọ ganu sí rẹ̀ sí. Wọ́n tún ti mú dé o. Wọ́n tún ti mú dé o. Ẹ má ti tan generator o. Ẹ máa jọ bọ́ bá ti ń pa ẹgbẹ́ káà náà máa tán náà ti wá ń bí. O Israel, to your tent, O Israel. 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 Ọ̀rọ̀ ọ̀rọ̀ ṣàlàfíà mo bá yín. Ẹ̀yin èèyàn níjẹ́ni tó múra pàtí nìsín, mo ti dé, àti lọ àti dé. Ṣébi tẹ́mi rí traffic tó pọ̀ bẹ́ẹ̀, ẹ rò pé máa ń pẹ́? Èmi ò ń pẹ́ lóde, mi ò ṣeré. Ọlọ́run, mi ò ń pẹ́ lóde. Mo ṣe ìjà eléyìí ni o. Ẹ̀yin ará Ísírẹ́lì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ń jagun ní Ísírẹ́lì, ẹ má gbé ogun Ísírẹ́lì débí o. Èwo dẹ̀ ní to your tent, O ye Israel nínú tàǹbà lọ yẹn? Gbọ́ kí lóyìnbó yẹn wọ́n ní to your tent, O ye Israel. Tó o bá ti kiri ìbọn, ikú pa ẹ́.
Ó ń ṣojú ayé ni, ó ń ṣojú ayé ni, ó ń ṣojú ayé ni. Ọmọ sáàbù mi kan wà bẹ́ẹ̀, ó ń ṣojú ayé. Ó yí Israel fa. Tí bá mo bínú mi ṣe ń dùn, inú mi dùn, ara mi yá gágá. Tẹ́ bá mọ bínú mi ṣe ń dùn. Ẹ wá aṣọ ìbí mo ṣe fi ń wọ̀nyí, 55,000 ni. Ẹ̀yin tó yẹ pé mo já lójú yín tẹ́ ẹ rí ń sẹ́ ṣàrípa àti ìjà, 55,000. Ẹ̀rí bó ṣe dúró re. O ò lè wọrú eléyìí kan ní kí ló wọ̀. Àní torí irú yín lèmi ṣe wà ń bí. Èmi ọba lè Elizabeth Prince Adébọ́lá, ohun yẹn gangan nìyẹn. To your tent, O ye Israel. Ó dà kéèyàn máa báwọn èèyàn gidi rìn lórí social media yìí o. Àní inú mi kàn máa ń dùn ní kí ni kí ó jẹ́ kí inú tèmi máa dùn ní pé ẹ̀yin pípù yẹn kàn kọ́ mi láwọn òyìnbó oríṣiríṣi ni. Èló ń tọrùn mi? Èló ń tọrùn mi? Ẹ lọ worú ẹ̀ nù gbà. Kẹ́ẹ̀dẹ̀ ẹ bá mú wa, ẹ bá mú wa, ẹ mú rú ẹ̀ wá. Ẹ rí mo ṣe, ẹ rí mo ṣe ń glow, bí mo ṣe ń dá sí. Ẹ mú wa. Irú design tọrùn mi nǹkan. Ẹ bó ṣe wà, 55,000 ni. 55,000 ni. Ó complete. Ṣé o ẹ̀rọ máa sáré kiri ni? Ibi làwa wà. 55 ni ó complete délẹ̀. Ó ò lè ṣènáwó kó wọrú eléyìí kan ló ní ìnáwó dà kán wá sọ pé wọn ò rí ẹ. Wọn ò ṣe ní rí ẹ. Sọ̀rọ̀ tó bá lọ ẹ ríran ni. Ẹ owó ekun, ó kún ojú ẹnu. Àgàwọ̀ tí skin ẹ̀ bá tún wá lọ fine ju tèmi lọ báyìí. Tó fine, tó wà òkè. Tó bá ju eléyìí sí. Skin ẹ̀ gan òṣèwò wọn bá ti wo jewelry tó fi fà àtíkè la fi ń gbé Nàìjíríà nísìn. Another colour rè. Another banger, ẹ wo eléyìí, ẹ wo black, ẹ wo black, ṣé o rí? Aṣọ tí mo fi wọ̀nyí 55,000. Bóyá ìfàṣẹ yẹn wà wọ́n. Ẹ jẹ́ ká máa ṣe. Àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ní. Gírí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, gírí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, gírí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, gírí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara. My baby ó yá súnmọ́ bí, baby kò yá súnmọ́ bí. Olóko olóbò kò yá súnmọ́ bí, my sister kò yá súnmọ́ bí. Máa ń gbọ́, lò bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Oríwo bọ́ọ̀ ta ló kọ́ nìyẹn tó ṣe lò bẹ́ẹ̀, di bẹ́ẹ̀, ace. Ó ní tọkọ lò bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀. Ẹ tó bá mẹ́ni tó kọ́ ìmọ̀ àkọ́ tèmi fúnra mi. Bó ṣe rí ni ẹ máa gbọ́. Lò bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀. Wàsíù tó yá, wo bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀, wo bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀. À, sísà mi wà jẹ́ mọ́ra náà bẹ́ẹ̀ ni. Àwa kan ti gẹ̀ tiwa ti yí dá. Oòrò ìbò síre ará àdúgbò ni mo bá jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó. Every time lèmi máa ń jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mi ò kì í tọ̀yàn, àwọn èèyàn ló máa ń tọ́ mi. Jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹ̀yin èèyàn yé tọ́ mi mọ́, ẹ̀yin èèyàn yé tọ́ mi mọ́ o. Ló bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀, rí bẹ́ẹ̀, ló bẹ́ẹ̀. 55,000 lélẹ̀. Mo ní kọ́lọ̀ mi. Á dá fún yín, Àníkẹ́ food, á dá fún yín. Àníkẹ́ food ọ̀pọ̀ láìkọ́ ni lórí ilẹ̀ ó di gòǹbé, ó di gò lórí ilẹ̀ ó di gòǹbé. Mo ti láìkí jẹ́ yín yẹn máa ẹ̀yin tẹ́ ẹ̀ já sí pọ̀ bí ẹ̀dùn náà ṣé ẹ̀dùn náà ẹ̀yin fáǹsì mi kò sí ohun tó jẹ́ a lè yàtọ̀ síra. Kí mo sọ fún yín, ẹ̀yin fáǹsì mi, a lè yàtọ̀ síra. Ẹ̀jẹ̀ kan náà ló wà láàrin èmi àti yín. Ẹ wo rẹ Àníkẹ́ food hub ó ní lórí ilẹ̀ ó di òun ló tètè bá mi gẹ̀ẹ́tì orí yẹn. Máa gbọ́ orí yẹn náà nìyẹn. Máa gbọ́ lórí ilẹ̀ ó di gòǹbé kọ́ lélẹ́yìí o. Kò gbọ́dọ̀ tún a gbọ́dọ̀ ìtọ́wà lẹ̀ a gbọ́dọ̀ ọdún a gbọ́dọ̀ da dọ́là. Irú eléyìí ó mú aṣọ ìmẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ra ọmọ mi wọ́n ní mẹ́tẹ̀ 2055. Wọ́n má ṣe mistake. Ṣé 42 ni ẹ torí pé ó mú aṣọ ìnà ọmọ mi ṣe mú síta.
Mẹ́tẹ̀ẹ̀ta colour mẹ́ta mo nínú design, colour mẹ́ta wò dáadáa, colour mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ wà ní aṣọ ọrùn mi. 42,000 ni, 42,000 ni. A ní kò sí, kò ń bó, kò ń tí. Tó o bá ra jewelry 42,000, tó o bá ra aṣọ 55,000, tó o wá ń ṣènáwó tó o jáde, sọ́mà ní wọn ò rè èèyàn, sọ́mà ní wọn ò lè yàn. Bó bá dẹ̀ wá ń ẹ̀ torí ó bá rí i pé orí ẹ wú, o fẹ́ náwó rẹpẹtẹ, ní kán bẹ́ẹ̀ da stone sí náà. Àwa ń bí ní kán da stone sí. Tó bá fọ́n tó ń da stone sí, wọ́n bẹ́ẹ̀ da stone sí. Ṣé o ti rí colour mẹ́tẹ̀ẹ̀ta ó bá aṣọ ìmú? 42,000 ni. Ah, wọ́n gbọ́ lórílẹ̀ òdìgò ń bẹ́ òdìgò lórílẹ̀. Kò sí tí kò sí kíní bẹ̀ yẹn, kò sí kíní lórí ẹ̀, kò sí kí la máa ṣí bá pa fẹ́ ṣí Instagram la máa ṣí. Kò sí òṣì Instagram sórí yẹn ni. Àwọn tí Instagram yẹn ó ti dàrú, ó ti digun. Mo sì wá, mo fẹ́ ṣí Instagram yẹn sórí àwọn fóònù mi tuntun, kò yé yín. Ẹ̀wọ̀n mi sì sí ológe kó ya fàyà gbé, ó ya fàyà gbé, ó ya fàyà gbé, kó tó gbò, ó ya fàyà gbé, filẹ̀ gbà bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ sílẹ̀ gbà bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ àmú mi sí. Ṣé dẹ̀ máa gba kámú, máa mú mi sí ní eléyìí ní ìta àṣọ, ó máa mú mi sí, ó máa gba kámú ẹ̀, ó máa gba kámú ẹ̀. Tó bá yẹ kó o ṣe ohun tó yẹ kó o ṣe nígbà tí òjò ẹ̀ sí irú àwárọ̀, nígbà tí òjò ẹ̀ sí irú àwárọ̀, òjò ẹ̀ sì ti rọ̀ kọjá, òjò ẹ̀ sì ti rọ̀ kọjá, òjò èpè ti rọ̀ kọjá, ṣùgbọ́n nísẹ̀yìn òjò dọ́là ló rọ̀, òjò pound ló rọ̀ wá. Jẹ́ ìsọ fún ẹ, òjò yen, òjò RMB òun ló ń rọ̀ lọ́wọ́lọ́wọ́. Òjò RMB àti náírà òun ló ń rọ̀ lọ́wọ́lọ́wọ́. Má fún mi ní dọ́là, bó o bá máa fún mi lówó iṣẹ́, o fẹ́ rajà lọ́wọ́ mi, bóyá o fẹ́ bá mi ṣe business, tó o bá ní RMB lọ́wọ́, pè mí. Èmi àti RMB àti náírà lájọ́ dòwò pọ̀. Kò sí ìtókàn mi pẹ̀lú dọ́là, kò sí ìtókàn mi ju gbogbo àwọn owó tó kù yẹn lọ. Èmi àti RMB àti náírà lájọlẹ̀ pọ̀. Ó yé àbí ó yẹ? Òjò RMB ló ń rọ̀, òjò náírà ló ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Àdúrà àwọn ẹni rẹ̀ gbà lémi lórí o. Òjò owó, òjò owó, òjò, òjò, òjò nígbà táyé gbógun dìde. Ah, Jésù mi o. Ah, àìkára rí sàkírà má sìkírì sí ó ní kí n má bẹ̀rù ọmọ. 55,000. Ó ní kí ni ogun ayé mi ti ṣẹ́ o. Hallelujah, mo dá ṣẹ́gun. Mo di kí ni? Mo dá ṣẹ́gun. Ava to your tent, O ye Israel. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní dey your day, I dey my day. Dey your day, I dey my day. Dey your day, I dey my day. Who is you? Àníyàn mi, I see you, I see you, I see you, you see you, see me, see me, see you, I see you, I see, I see, I you. Me no see me, see me, see me, I see visa, visa, see. I no see me, see me, see me, see visa, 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 see. Dey your day, my day, my day. Dey your day, my day, my day. Dey your day, my day, my day. No call me, no call me, make I no call you. Nini see me, I no see, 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 no call my name. Oh, Israel. Aṣọ yìí 55,000 ni. Ẹ bá mi mú jewelry tó ní silver and gold. Ẹ rọrùn mi. Hey! Ṣe lájọ máa lò gbà yí pẹ́ o. Yúngbà yúngbà. Ẹ wo jewelry. Ṣe lájọ máa lò gbà yí pẹ́ gbogbo wa o. Yúngbà yúngbà wo. Ṣe lájọ máa lò gbà yí pẹ́ o. Wo nínú 55 wo rán. Yúngbà yúngbà. Ẹ tún bá mi wo silver and gold wa. Ṣe lájọ máa lò gbà yí pẹ́ gbogbo wa o. Èló lélẹ́yìí? 42,000 ní. Yúngbà yúngbà. Ṣe lájọ máa lò gbà yí pẹ́ o. Má jẹ́ kán fi nǹkan burúkú kó ẹ lọ́bẹ̀ jẹ o.
Ṣé ẹ lè kọrin ní olórí pọ́npọ́n o? Ṣé lájọ máa rògbà ìpẹ́ gbogbo wa? Àwọn ṣéènì tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí o, yúngbà ó lò pẹ̀lú set lace yìí o. Ẹ wò yìí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí o. Èyí tó wà lọ́wọ́ ọ̀tún mi yìí tẹ̀ ń wò yìí o. 42,000 péré ni lásán ni. Wo léèsì tó ń wò lọ́rùn mi yìí. 55,000 péré lásán ni. 50,000, 5,000 lọ́pàá márùn-ún péré lásán o. Má lọ sáré mọ́tò kó lọ́kọ́lù kẹ̀kẹ́ o. Tún wo tọwọ́ mi tí mo gbé sókè yìí o. 55K péré lásán ni. O ò lè wọlé ìwá sọ̀rọ̀ kan máa fún ẹ ní ṣíà. Ẹgbẹ́ Tinubu gangan ló máa jókòó sí. Tó bá relé yìí lọ́wọ́ mi tí Tinubu ò bá jẹ́ kó wá sọ̀rọ̀ kí o. Àbí tí Tinubu ò fún ẹ lága láti jókòó. Next day la máa bẹ̀rẹ̀ protest lórí social media. Nítorí pé o raṣọ gidi, wọn ò jẹ́ kó jókòó sẹ́gbẹ́ Tinubu. Ever. Àìsí mi rí sí mi, àìsí mi sí rí mi sà. Bó bá mọ bínú mi ṣe ń dùn lẹ́nu o. Tó bá mọ bínú mi ṣe ń dùn lẹ́nu yìí gangan o. Èèyàn kan ṣo ló máa bẹ̀rẹ̀ sí ní máa ló bẹ̀rẹ̀ sí ní máa ló bẹ̀rẹ̀ sí ṣe légbè lọ́dọ̀ mi o. Èèyàn kan ní ẹnìkan tó ń ṣe légbè lọ́wọ́lọ́wọ́ lásán yẹn. Ó lóun máa fi nǹkan ránṣẹ́ sí i o. Yes, ẹnìkan ló ń ṣe légbè lọ́wọ́lọ́wọ́. Ṣe rí báyé ṣe rí nìyẹn o. Nígbà táwọn tó kù tán gbọ́ pọ́n fẹ́ fún wọn ní nǹkan o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa gbóhùn irọ́ sókè. To your tent, O Israel o. Dey your dey, make I dey my dey. Má dárúkọ mi mọ́ lórí ìkànnì yìí. I dey my dey, you dey your dey. Kí kálukú máa lọ́rùn ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn people yẹn tún ti kọ́ mi léyìnbó kan sí o. Anytime anybody bá gbé kinní kankan wá fún mi bí. To your tent, O Israel o. Ohun tó wà nígboro gangan nìyẹn. Ohun tó wà nígboro gangan nìyẹn. Tẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá gbà, ìyẹn kù sí yín lọ́wọ́. Yúngbà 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 yúngbà. Ohun ayé wa ó dùn á dùn bí oyin, ká má máa yankú kójú wá rí tó kù. Ẹ mo rí kan olófo yín ẹ máa ń bẹ. Mo ní yúngbà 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 ká má máa yankú ká ojú wá rí tó kù. Ẹ̀yin elégbè mi tẹ̀wá lórí social media yẹn ìdára, ó yẹ kẹ́ ẹ gbé mi dáadáa, nítorí pé kí ni yúngbà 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 ó yúngbà. Ṣẹ́rí tọrùn mi 55,000 ni. Ṣẹ́rí aṣọ ọrùn mi náà 55,000 ni. Ọ̀pá márùn-ún. Tẹ́ bá fẹ́ ṣe party, aṣọ yìí wà fún mímú o. At least mo ní aṣọ yìí fún 15 15 15 ló máa wà nù kínní yẹn. Mo sì ní fún bíi ti èèyàn irú colour mi. Mo ní tó ti ẹ̀yin èèyàn tẹ́ bá tó bíi, I think we have up to 20 fún ìró 20 èèyàn.
A gbọ́dọ̀ sọ fún yín púpọ̀, a gbọ́dọ̀ pé container kan la fi gbé. Àwa ń gbé wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló gba àfi jẹ́jẹ́ ẹ ẹ, wẹ́rẹ́wẹ́rẹ́ ló gba ọ̀rẹ́ mi ẹ gbà ẹ, wẹ́rẹ́wẹ́rẹ́ ló gba àfi jẹ́jẹ́ ẹ ẹ, wẹ́rẹ́wẹ́rẹ́ ló wà ọ̀rẹ́ mi, ká má mòṣì láyé, yùngbà yùngbà, ká má jìyà láyé. Yùngbà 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 yùngbà, òun láyé wà ó dùn, adùn bí oyin, kojú wa lè rí gbogbo èyí tó kù lẹ́yìn. Ìkọ̀kọ̀ nu wo ní kú. Ajíbọ́dé ọdún ayọ̀ mo gbà ọdún ayọ̀ ṣe ló ń bá mi, ó ń gbérin bíbá yìí ni. Wọ́n ń bá mi gbérin ní Àníkẹ́ Fùdù ní chief composer ni. Ava kò gbọ́ kò bá rárá. Ẹ̀yin èèyàn, èèyàn mélòó hayes, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin tèmi tẹ̀wọ̀n bíbá yìí, ta nínú ẹ̀dùn kó náwó? Mo ní ta nínú rẹ̀ dùn kó náwó inú ẹ̀. Ta nínú ẹ̀dùn kó dìde? Inú ẹ̀ mi dùn kó dìde. Ta nínú ẹ̀ kó dùn kó rẹ̀ rí o? Inú ẹ̀ mi dùn. Ta nínú ẹ̀ dùn kó ṣàṣàlátù fọmọ Àmìnà sẹ́lẹ̀lẹ́? Ta nínú ẹ̀ dùn kó ṣàṣàlátù fọmọ Àmìnà? 55,000 lórí aṣọ yìí. Ta nínú ẹ̀ dùn kó náwó? Inú ẹ̀ mi dùn. Ta nínú ẹ̀ dùn kó rẹ̀ rí?
Inú mi dùn mo rẹ̀ rí.
Ta nínú ẹ̀ dùn níbi tí ó wà gbé wà yẹn kó rẹ́rìn kó yá só? Ta ló sọ yá? Yéé! Wọ́n ti sọ. Yéé! Ọ̀rọ̀ adé ẹyẹ òṣèlú tí yóò dùn ní tẹ́ bá wọn bínú mi ṣe é dùn lè ní inú mi náà, inú mi gbé mọ̀rọ̀ bá ẹ bá mú kí ni fi lójú mi ṣe irú mi dùn gbọ́. Èmi láàní yọ̀ sí, èmi láàní yọ̀ sí, èmi láàní yọ̀ sí, bá a ṣe fẹ́ ó rí.
Bẹ́ẹ̀ náà lórí.
Èmi là ẹjọ́ ọmọ ẹjọ́ tó yọ lọ, ẹ bá mi pa àwọn onílù mi yẹn lọ́la. Àwọn onílù mi yẹn, wọ́n gbọ́dọ̀ dèbí lọ́la. Mo gbọ́dọ̀. Ta ló ní please sing yẹn? Sugar, did you give me gift? Ta ló ní kí n máa kọrin? Ta ló ń kọrin bíbáyìí? Ẹ̀yin ò fún mi gift, ẹni máa kọrin. Mo ti kọrin náà lójú lórí yàn. Mo ti kọrin náà lò, èmi ti kọrin lò, mo ti kọrin. Ẹ má fi mí lẹ̀. Wọn ò fún mi gift. Ẹ fún mi gift gidi. Ẹ wá wọ́n máa ń da flower bolẹ̀. Mo ti kọ̀ kọ̀kọ̀kan kọ̀. Ẹ ìyàwó ti fún mi fìlà, ìkẹ́ mi ti fún mi fìlà. Ẹ fún mi lówó, ẹ fún mi ní ìtòṣù tí máa rí òun gidi gbà. Ẹ bá fún mi ṣe rí mo bẹ́ẹ̀ jẹ́ kó flower bomi yẹn. Ẹ rí, wọ́n tún fún mi, wọ́n fún mi ní ìtó, wọ́n tún fún mi ní ìtó nírùngbọ̀n alákòóbá nìyí. Ẹ fún mi tissue, tissue ti tán bíbá yẹn, lẹ mú tissue wá fún mi o. Owó dé TikTok, wọ́n tún dé fìlà. Ẹ̀yin èèyàn, ẹ má yẹn tọ̀ yìí. Ẹ má bínú mi ṣe ń dùn látàárọ̀. A ní mo délé party mi ìlè dúró, inú mi ń dùn tó ká ní Òṣòdì yẹn, ká ní Òṣòdì yẹn, ká ní kí network dáńbẹ̀ ni mo lè ṣì jókòó, but ah, irọ́ o, báwo mo fẹ́ ṣe Àwọn staff mi wà bí mo sọ fún yín, customer mẹ́rin mo filẹ̀. Àwọn staff mi dẹ̀ máa confirm owó pé àwọn sanwó ṣe mọ̀. Ọmọ yẹn, nígbà tí màá fi kó bẹ́ẹ̀, wọ́n ti dààmú gan. Ọmọ yẹn ti dààmú. Wọ́n ń pè mí, wọ́n ń pè mí ní ẹ má wò rí, má mo ti kúrò lágbo. Ṣe rí 55 lélẹ̀. Ah, inú mi dùn tó jẹ́ pé máa gbọ́, máa jó, máa yọ̀, máa jó, máa yọ̀, máa jó ee, máa jó, máa yọ̀, máa jó, máa yọ̀ ee, máa jó, máa yọ̀, máa jó ee, máa jó, máa yọ̀, máa gbọ́ ṣùkú ṣùkú ṣùkú. Ta ló bọ̀ orin Shina Peter yìí? Ṣe rí ẹ rí bóyá fine, bá aṣọ ìṣe fine. Wo gbogbo ohun tó ẹ lè lò sí wà ń bí, má darí ẹ láàmú. Eléyìí 42,000 ni. Ṣé o rí eléyìí náà? 42. Gbogbo àwọn colour yìí, mo ní different colours. Irú eléyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan kí n má lọ dàrú. Ẹ wọlé another colour tí mo tún ní rè mọ́t. Ẹ wò, 42,000 ní, ₦42,000, ₦42,000. Tẹ́ ẹ bá ti gbọ́ yìí, ẹ má bí mi léèrè pé madam á mọ òṣì mọ́. Tẹ́ ẹ bá ti ń lọ bèèrè lọ́wọ́ mi, ẹ lọ waste time ara yín ni, because ẹ waste time ara yín, ẹ má máa pẹ́ kí n tó dá yín lóhùn. Mo lè ti wà lé mi, màá ní later we attend to you. Tí n bá dẹ̀ ti lọ fún yín ní price tí ò bára wọn mu, tí n bá ti fẹ́ mẹ́ ọjà jáde ń bí, lágbára Ọlọ́run ò ní rí mi, torí àwọn staff mi nígbà wọ́n á fún mi ní correct price. So tó bá ti mọ iye ẹ̀, madam, iye báyìí ni, kẹ́ screenshot, kẹ́ bá mú bá mi kọ́ nǹkan lọ aṣọ ìtókù wa. Ah, colour yẹn, colour peach yẹn dà? Mo jẹ peach yẹn dànù dànù. Ẹ mú peach yẹn wá, mo jẹ́ kú dànù dànù. Wait there, 55,000. Àwọn òròjọ́ ń bìbà, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Bá mi yọ síbí, mo kàn fẹ́ ká ìfojú jẹ peach yẹn ni. Èèyàn kan, àwọn kan ti mú peach yẹn bọ̀, mo kàn fẹ́ ká ìfojú jẹ, ká lè mọ̀ pé ó pọ̀, ó pọ̀. Ẹ gbàgbé ẹ̀, ẹ lọ́wọ́ bí jókòó sí. Ṣáà ti rí peach yẹn bó ṣe rí? Ó pariwo, ó sọ kutu wọ̀wọ̀. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Wait then, 55,000 ni eléyìí. Ẹ wo colour, colour ìlọkú lórí ẹ̀, 55. Ẹ wo eléyìí, àwọn jewelry, 42,000 ní, 42,000 lélẹ̀. Ṣe rí colour mi? 42 ní. Àwọn òròjọ́ ń bí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń pariwo bẹ́ẹ̀? Àwọn ló ń pariwo ń bẹ̀ yẹn. Yes, ta ló ní kí ló ń jẹ́ mi ò jà níbo? Ta lóhùn kò jà ń bí? Kò sẹ́ni tó máa ń mú láti jà ń bí, kò sẹ́ni tí ò fẹ́ gentle bí. Ṣùgbọ́n mo sọ fún ẹ pé by the time tí wọ́n bá draw irú díẹ̀ tó bá wù kó fẹ́ gentle, tó bá draw irú díẹ̀ fúnra ẹ ló máa sọ̀rọ̀. Torí pé kí ni? Let me tell you something, bó ṣe máa ń rò, tó bá ti mọ bó ṣe ń rò, bóyá somebody like me will just give you bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ìjọ tó bá jẹ́ pé gẹ́gẹ́ ẹ̀ ló kàn jókòó láàárọ̀ kùtùkùtù, kó rí ọ̀tá àwọn ọmọ ẹ̀ kan wá máa àwọn people, àwọn wọ́n mọ bọ́n ṣe ń ṣe, wọ́n wá tẹ oríṣiríṣi orúkọ, wọ́n á tẹ oríṣiríṣi. Ọlọ́mọ àyíká àwọn ọmọ wa, gbogbo abiyamọ tẹ̀ wà lórí ìkànnì, lórúkọ Jésù, ẹ̀ ní mọ́ sáré àwọn ọmọ yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ń fi kú òjijì wọn ọmọ yín rí báyìí, ó máa rí kú òjijì he. Tó sùn, tó jí láàárọ̀ kùtùkùtù, tó ń wo àwọn ọmọ ẹ tó nífẹ̀ẹ́ sí, tí ọmọ ẹ tó ń wo ọjọ́ tọ́jọ́ làwọn ṣe máa dá, torí ẹni tó fi bá rẹ́rìn, tó gbé burúkú, tó gbé àwọn èpè àbí bí àwọn wọn máa gbọ́ ta òkú nǹkan nǹkan, àwọn èpè máa èpè ńláńlá yẹn kó rí lórí àwọn ọmọ yẹn, wàá bọ́ ta, wàá jáde bí abiyamọ. Ò ní sọ kí ni ó ní gentle, ó ṣe máa gentle lórí ìkànnì tá a wà yìí? Ó lè gentle torí pé òun everybody náà kò gentle. Kò sàbí amọ tó máa ríbi tó kọ rest in peace tọmọ ẹ̀ tí ò ní ranjú. Kò sẹ́ni tó máa ríbi tí wọ́n kọ rest in peace tó ní, kò sẹ́ni abiyamọ tó máa níbi tó sọ pé kò ní gèrè ọmọ ẹ̀ tó máa ní wá sọ̀rọ̀, ó máa ṣe ṣòlòṣòlò jáde bí abiyamọ. Má worry, wọ́n sì ń bẹ́ẹ̀ ṣe lóní gẹ́ntù gẹ́ntù ní, má worry.
Fúnra wọn á tún fi péjì ẹ̀, wọ́n á tún gbé wá báyìí pé.